Ètò bàbá ètò, ètò bàbá ètò, bàbá ètò, bàbá ètò. Ẹ̀yin náà mọ̀ ètò bàbá ètò lórí Orísun Tẹlifíṣàn original number one. Ẹ wo, ẹ bá mi gbójú ayọ̀ sókè nítorí pé màmá mi Ayaba Jésù ni wọ́n wà ń kalẹ̀. Mọ́mì, kí ni àṣírí ìgbéyàwó yín for almost 47 years?
40, 43.
43. Ẹ̀yin ẹlẹ́yìn àti daddy ẹ̀yọ̀yọ̀ ṣe.
Ok, 40.
Ká sọ pé 45.
45.
Lẹ́sà ti mọ̀ wọ́n. 45 years old.
Ká tẹ̀ sọ pé 47 yẹn náà.
Ah, 47. 47 years wọ́n ti mọ daddy.
Tá a ti bára bọ̀.
Tó ti ń bára wọn bọ̀. Káì, kí ni àṣírí ìgbéyàwó yín? Kí ló ṣì fà tí daddy ṣì ń dán, tó ṣì ń wù yín títí dèní lénìí, tẹ̀lé ṣì fi dúró síbẹ̀?
Àṣírí ìgbéyàwó mi ni wípé ìfẹ́ pípé ni mo ní fún ọkọ mi láti ìbẹ̀rẹ̀ wá.
Ẹ àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ pé náà kọ́kọ́ wọn.
Nígbà tí ṣé mọ̀, ìgbéyàwó ó depend lé ibi tí a bá tọ́ ọmọ. Nígbà tó ti tọ́ mi láti kékeré náà ti sọ fún wa pé tó bá ti délé ọkọ o, ṣe láfò títà ẹjọ́ náà o, ò gbúdọ̀ kẹ́rù wá sílé wa o. So nǹkan tó bá bá pàdé bẹ́ẹ̀, o gbúdọ̀ forí tì í o. So ìgbà yẹn náà ti kó sọ́pọlọ wa. So ìgbà tí mo wá máa fẹ́ ọkọ, mo dẹ̀ fẹ́ràn ọkọ mi gan. Ó wù mí, ó pupa, ó fine, ọkọ mi fine, ó ṣe ṣámṣám. So mo fẹ́ràn ẹ̀ gan. So láti ìgbà yẹn, mi tiẹ̀ tó bá tiẹ̀ ṣàṣìṣe síbi, mi tiẹ̀ wo àṣìṣe ẹ̀, mo sáà ń forí tì í. Tó bá ṣe pọ̀ ọkùnrin á máa ṣe gàràgàrà gàràgàrà gàrà sóbìnrin, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan tó kọ pẹ̀lú ọ̀rọ̀. Ṣùgbọ́n torí pé mo ti ní lọ́kàn pé mo ti fẹ́, mo ti fẹ́, mo dẹ̀ bí àwọn ọmọ tó tí mo ń wò pé ah, ọmọ mi, mi lè fa ọmọ mi sílẹ̀. So àwọn ìjíjànú ìgbéyàwó yẹn, ṣùgbọ́n nípa ìpinnu ọkàn wípé ibi tí n bá ti wọ̀, mi ní kúrò ńbẹ̀, pé ibẹ̀ ni màá bí gbogbo ọmọ inú mi sí. Gbogbo ìjì tó jà yẹn kàn dàbí ìgbà tí ìjì jà kọjá lórí àpáta ni, tí ò lè ṣí àpáta nídìí. Ìjì jà nínú ìgbéyàwó yẹn gan, tó yẹ pé àwọn èèyàn gan sọ fún pé ah, kí ló ní lọ́dọ̀ kí n fi sílẹ̀, kí ló fẹ́. Mo ní nínú ọkàn mi o, mi ní ṣe. So tí ìjì bá ń jà lórí àpáta, tó àpáta ò bá ti shake, tí ò mì ìpìlẹ̀ ẹ̀, tí ò mì ìpìlẹ̀ ẹ̀, àpáta yẹn ò lè ṣubú. So gbogbo ìjì tó jà nínú ìgbéyàwó kò mì ìpinnu mi, kò mì ọkàn mi, kò mì pé nǹkan tí mo fẹ́ ṣe leléyìí. So mo kàn ń wò bẹ́ẹ̀ pé nǹkan tí èèyàn máa bá pàdé, mo dẹ̀ kẹ́kọ̀ọ́. Tí bá ti tún rí eléyìí báyìí, màá tún kẹ́kọ̀ọ́ solution. Tí bá tún rí eléyìí, màá tún kẹ́kọ̀ọ́ solution. Tí bá tún rí eléyìí, màá tún kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó rí. Kì í ṣe bó ṣe rí nílé bíi ló ṣe rí nílé ibòmíì. Tí èèyàn bá ń fi bó ṣe rí nílé ọ̀rẹ́ òun kó máa fi ṣàpèjúwe ilé tara ẹ̀, kò sí obìnrin tá lè gbélé ọkọ àfàwọn tó bá lórí ẹ̀ tó ń mú ọkọ wọn wá láti ọ̀run.
Ṣé àwọn èèyàn wà tó máa ń mú ọkọ wá látọ̀run ṣá?
Àwọn kan wà tó ní, àwọn kan wà tó ń mú. Kì í ṣe ẹwà náà fi ń mọ́kọ, kì í dẹ̀ ṣorí, kì í ṣe pé mo dára, orí lèèyàn fi ń mú. Àwọn kan wà tó ń mọ́kọ tí wọ́n wá láti ọ̀run wá, tí wọ́n tẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ ìjì ilé ọkọ rárá rárá dáadáa.
Mo wá gbà á ládùúrà lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè wípé gbogbo obìnrin tó wò mí pátápátá tẹ́ ẹ̀ tí ì lọ́kọ, ẹ ò ní ṣì mú, ẹ ò ní ṣìgbé, ẹ ò ní ṣìbárìn.
Àmín.
Ẹ wá wò ó, gbogbo àwọn obìnrin pátápátá ti wà nílé ọkọ, tí ìjì kan àbí méjì tó ń jà wá ń bẹ̀, pẹ̀lú àṣẹ Èdùmàrè, torí pé màmá mi Ayaba Jésù wọ́n wà lórí ìjókòó lónìí, tó dẹ̀ jẹ́ ikọ̀ àti ìríjú Olódùmarè, gbogbo wa pátápátá, pẹ̀lú àṣẹ Èdùmàrè, bọ́lọ́run ṣe ń jẹ Ọlọ́run tó wà láàyè síbẹ̀, ìjì náà á dákẹ́ láti èní lọ. Ìjì náà ó máa dákẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mọ́mì, àwọn tó jẹ́ wípé òun ló ń gbọ́ bùkátà inú ilé, òun ló ń gbọ́ bùkátà àwọn ọmọ, ọkọ rẹ̀ ọ̀mùtí ni, ìyàwó rẹ̀ lílùbà, yóò máa na ìyàwó rẹ̀ bíi àlùbí omi òjò ni, irú èèyàn bẹ́ẹ̀, irú àmọ̀ràn wo lẹ máa ní fún wọn? Ṣé kó sì máa forí tì í ni, àbí kó kẹ́rù ẹ̀ kó gba ilé ìyá àti bàbá ẹ̀ lọ?
Àmọ̀ràn tí màá ní fún irú àwọn èèyàn bẹ́ẹ̀, torí àwọn nǹkan tèmi náà ti là kọjá náà ni wípé kí àwọn náà kọ́ fira wọn wò pé táwọn náà bá jọkùnrin, ṣebí àwọn náà lè fẹ́ ìyàwó, àwọn á dẹ̀ bímọ, wọn á dẹ̀ máa tọ́jú ẹ̀. Kí irú obìnrin bẹ́ẹ̀ kó sán aṣọ ẹ̀, kó sán ṣòkòtò ẹ̀, kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́, kó máa ṣe nǹkan tá lè fi tọ́jú àwọn ọmọ ẹ̀, tá lè fi tọ́jú ilé.
Ewu tó kàn wá ń bẹ̀ fún ọkùnrin yẹn ni wípé ara ẹ̀ ló ń ṣe. Ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Gbogbo ọkùnrin tó bá ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ pátápátá.
Gbogbo ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ara ẹ̀ ló ń ṣe. Bíbélì sọ pé irú ọkùnrin tí ò bá lè pèsè fún ilé ẹ̀, tí ò lè pèsè fún ìyàwó, fún ọmọ, fún ìdílé ẹ̀, ó ní ó sẹ́ ìgbàgbọ́, ó burú ju aláìgbàgbọ́ lọ. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, àdúrà wọn kì í gbà. Àdúrà wọn máa máa ní ìdènà. Ìbùkún tó yẹ kó wá sórí ẹni tó ń ṣerú yẹn á máa wá sórí ìyàwó. So tí ìyàwó yẹn ò bá ti kùn, tí ò dẹ̀ torí bẹ́ẹ̀ lọ́ máa ṣàgbèrè káàkiri, tí ò torí pé bóyá ọkọ wọn ò tọ́jú, ṣùgbọ́n tó fèsì iṣẹ́, tó wá ń ṣiṣẹ́, bó ṣe pure water ló ń ta, Ọlọ́run á fi ìbùkún sí, á dẹ̀ lè gbọ́ bùkátà. Kì í ṣe solution fún láti máa kọkọ sílẹ̀, kì í ṣe ètò Ọlọ́run pé kóbìnrin kó máa kọkọ sílẹ̀, kì í ṣe ètò Ọlọ́run. So nǹkan tó bá mọ̀ ọ́n ṣe níṣẹ́, kó tẹra mọ́, kó dẹ̀ máa gbàdúrà, kó máa ké pe Ọlọ́run. Ọlọ́run á ṣàánú fún un. Bí eré bí eré, á dẹ̀ rí mọ̀ pé ọmọ lọ school, gbogbo ká dẹ̀ wà òkè. Nígbà tó bá máa dalẹ́, á gbádùn. Ó lè rọ́ fún sí i, ṣùgbọ́n alẹ́ á gbádùn.
Mummy, ẹ̀yin ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìyá ló jẹ́ pé ó máa ṣiṣẹ́ jìjà báyìí lórí àwọn ọmọ wọn, tó máa wá dojú alẹ́ tó yẹ kó jókòó, kó fẹ̀yìntì, kó máa jẹun ọmọ. Bàbá tó bí wọn, wọn ò dá sí o. Ìyá yẹn á wá fò ṣánlẹ̀, á kú dànù, á wá kú bàbá. Bàbá tí ò wá ṣiṣẹ́, tí ò jìyà, tí ò ṣe nǹkan kan, á wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá, á wá máa bẹ̀rẹ̀ sí ní jèrè, á wá máa késo ibi tí ò so sí.
Ọlọ́run kó má jẹ́ kí irú bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ sí wa. Ìdí nìyẹn ni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, kó máa gba àdúrà, kó máa gbàdúrà, kó máa ké pe Ọlọ́run. Ọlọ́run onídàájọ́ òdodo ni. Ọlọ́run ò ní gbé, kò ní gbé èrè ẹni tí ò ṣiṣẹ́ kó lọ gbé fẹ́ni tí ó ṣiṣẹ́. So irú ẹni bẹ́ẹ̀, kó máa gbàdúrà pé kọ́lọ́run kó jọ ó, bó bá ṣe ń tọ́ àwọn ọmọ yẹn tàbí tó ń jìyà lórí wọn, ló yẹ kó máa fàdúrà tí, torí ohun gbogbo náà ló nídìí àdúrà láyé tá a wà yìí. Gbogbo ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mi ì lè sọ lórí afẹ́fẹ́ báyìí.
Ẹ ṣeun, mummy.
Ṣùgbọ́n kí irú ẹ̀dá bẹ́ẹ̀ kó máa gbàdúrà.
Ok, ẹ ṣeun, ẹ kú ohùn látẹ̀kan. Mummy, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo èèyàn, gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ ń wo màmá mi Ayaba Jésù fún ìgbà àkọ́kọ́, ìránṣẹ́ Ọlọ́run alààyè gbòógì ni wọ́n tí Ọlọ́run ṣe gbàwọ́ wọn ṣe iṣẹ́ àrà.